Ọlátòkùnbọ̀ Sami Japan, kò sí bàbá mi, kò sí gan, kò sí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojú mi tiẹ̀ kú náwó kú nára sòkò àdótì mi. Ó tún gbé odidi àwọn contractor láti Japan, ó gbé wọn dìde. Ó ní kó lọ bá president Benin, kó lọ bá president sọ̀rọ̀, kó lọ bá sọ̀rọ̀ pé gbọ́dọ̀ àwọn ìyà tí ń jà yìí, ìjà gbogbo Yorùbá ni ọ̀yẹ́ kí ọmọ jẹ́ tó báyìí kán bá wọn release ẹ̀. Kò sí o, kò sí bọ́dà mi, ojú mi tiẹ̀ kò ní kú láéláé. Sami, kò sí, kò sí.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Kò dìgbà tá a bá lọ dífá ká tó mójúlówó ọmọ ọkọ tí í ṣe tiwa. Sẹ́ni Ọlọ́run ti gbéga sáà lè rọ́lọ́bìnú jẹ́ kan ẹ̀dá tó lè bì wọ́n wó sá. Gbogbo kùrùkẹrẹ yín la kúkú rí bí ikọ́ ọmọ ológo jábọ́ tẹ́ ẹ wá rí pọ́rọ̀ yín ti já sófo. Sami Japan, ẹni àṣẹ̀dá ti gbéga tó ti dókè odò lẹ́yìn fẹ́ bínú sí. Bá ààrẹ ni tí ń fi kú oró wọ́mọ ológo kiri yóò hanra rẹ̀ léèmọ̀.
Àṣẹ wàá ewé ayé bá wí mebóun lẹ̀gbà ọ̀run ń gbà. Sami Japan, ó ti dọ̀pẹ́ látòní lọ. Òkúta bá sọ mọ́pẹ́ tó ń lọ̀pẹ́ sọ mọ́ ni. Àbátálágẹmọ́ bá dá mebóun lẹ̀gbà ọ̀run ń gbà. Gbogbo ọ̀tá ìṣerere, ọ̀tá Yorùbá Nation tó ní kí a má ṣe délẹ̀ lérí, kí àwọn onílẹ̀ kó fún wọn ní ohun tí wọ́n máa sìn, kí wọ́n máa gbé nínú ìnira. Ẹ̀ẹ́sẹ̀.
Àjànàkú, mo tún ti ń rójú lówó ọmọ ọkọ. Èmi ò rẹ́ni bíi Sami Japan yìí rí láyé. Àtẹ̀tà ọkùnrin lọ́mọ tí ń wá lọ síwájú wa ó ta lẹ́nu. Kọ́mọ aládé ó má ṣe dèrò ẹ̀yìn. Sóun ni Sami Japan yìí gbé lọ́wọ́. Ó kárekáre adúmáradán o, ẹ bá mi kó lórí ìrì ọmọ tí ò ní mòsì. Ó káre káàká bàtà tí hámọ́ lẹ́nu. Ògiri àlàpà kọlù wọ́n. Ọ̀ká orí ebè ẹ̀sọ̀rọ̀ ó ta láyà ọkùnrin gùdùgùdù. Òkàrè abánimúlẹ̀ má dání akọni ọmọ ńlá tí dé sí ní bí ogun. Kì í bá ní dìtẹ̀, bẹ́ẹ̀ ni kì í dirìkì sí ògo Yorùbá ló jẹ́. Sọmọ tó yàwó owó lẹ́fẹ́ máa ta lẹ́nu bá rẹ̀ ní ó ronú bí sí ọ. Sami Japan, irú ẹni bẹ́ẹ̀ kò ní jèrè bọ̀. Ẹwà dúdú gudugudu méje ń yàyà mẹ́fà tó ti gbéṣe láàrin àwọn ọmọ Yorùbá. Sáàrí bàbá ńlá bàkú ẹnikẹ́ni tó ṣerú èyí rí. Kírú wọn bọ́ síta kó wá sọ fún wa. Bí ti ń kọ́lé fúnni ní ra mọ́tò, oníwà ìrẹ̀lẹ̀ ni kì í kóyàn anybody kéré. Ó ṣe fálára, ó ṣe fàjèrò, bẹ́ẹ̀ délé ọwọ́ àràngún àga ẹ̀ mọ́ bọ́wọ́ Sami Japan níbẹ̀. Sami Japan, dákun mọ́ kó tinú ẹran jẹ. Mo ní o sá mọ́ fọmọlà tó fẹ́lẹ́ jẹ tọ́kì mọ́ fòsí kí mú yán. Báàrẹ̀ nìkẹ́ni tó perí rẹ láì da àyàn ń gá sí irú wọn. Sẹ́ni apètèpèrò ká dáwọ́ ẹ̀dẹ́lẹ̀ ṣe ni bọ̀bọ̀ tún ń gbérí. Mẹ̀bí ṣé Olúwa ni iṣẹ́ ẹ wá rí kójú tàfà. Ẹ̀ẹ́n mẹ̀bọ́ ló fò ní bínú ológo. Sẹ́ni ọba mi àṣẹ̀dá ti gbéga tó ti dókèdókè tó rọ́wọ́ mú. Sami Japan, mo lóò yàtọ̀ sáwọn gbàǹtú ẹ̀yọ̀ ajíbalẹ́jẹ́ ẹlẹ́nu pẹlẹbẹ. Láwọn tó ṣe pé orí ayélujára ni wọ́n gbójúlé. Ibẹ̀ nìkan ni wọ́n rí gẹ́gẹ́ bí ògo àṣírí. Bá ààrẹ ni tó fi ọmọ wọ́mọ láyé ń bí o onítọ̀hún lè kọ̀míìtì. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa gbó kárí ayélujára bí ẹjẹ́ ẹ̀bù kíkẹ́. Láwọn rádaràda tí ń pera wọn ní dára, ayé wọn ògùn gẹ́gẹ́. Kí lóhun tẹ́ ẹ rí jẹ lérè látọjọ́ tẹ́ ẹ ti ń bọmọ ológo jẹ́? Ayé asán lẹwà ẹgbẹ́ onísọnù. Ǹjẹ́ ẹ rí lára mọ̀lẹ́bí yín tó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà sínú Yorùbá Nation tẹ́yìn ń parọ́ mọ́pẹ́yìn gbé lọ́wọ́? Báàrẹ́ ni tó dánrú ẹ̀ lásàwò nínú ìdílé yín yóò ti di gúnugún kan pa lórí, mo fọlọ́run búra. Mẹ́bẹ́ni tọ́lọ́run dá tó ti pé tó ti rógolo ní Sami Japan kò ṣe bínú sí. Mo ní báàrẹ́ ni tó perí ẹ níbi, mo fọlọ́run búra, kò ní jèrè bọ̀. Ohun tẹ́ ẹ ṣe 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 tẹ́ ẹ fi ń bú odidi ìyá Onítìrí lẹ́ni tó lọ́rùn ọba mìíràn, ẹ wá torí afẹ́ ayé gbàgbé ọ̀run. Ohun tó lúkálukú yín gbé lọ́wọ́ sóun ló ti lápẹẹrẹ. Ẹ̀yin wá fẹ́ torí àsọdùnfẹ́ túlé ká. Ìdájọ́ yín ò sí lọ́wọ́ ọ̀rú wa, ṣùgbọ́n ń bẹ lọ́wọ́ Ọlọ́run àlá. Bẹ́ẹ̀ ti.
Sì lọmọ Yorùbá tó jọ́ máa ládé lákòókò yìí tí Sami Japan òkun lọ́wọ́ rí? Kí lóhun tó wá dé tẹ́ ẹ wá ń torí ìlara ẹ fẹ́ mọ́ nǹkan olóore ọmọ Yorùbá lábùkù?
Sami Japan, má dá wọn lóhùn. Sami Japan, mọ́ bá sẹ̀rẹ̀ lọ. Sami Japan, mọ́ bá sẹ̀rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wa lọ́rùn. Sami Japan, mọ́ bá sẹ̀rẹ̀ lọ. Ah! N ò mọ ìlú tó ti wá ni. Ǹbá kí ọ bí ológun ẹrú. Ǹbá sì kí ọ kí ọ bí ọlọ́gbọ̀n kan ìwọ̀fà. Ó káre ọmọ kan bíi mílíọ̀nù. Àkàìmọye oore tó ti ṣe kì í gbé sójú. Àwọn olóbìnú jẹ́ kan ẹ̀dá wọ́n tún lè sọ pé òun ló ránrú àwa yìí níṣẹ́. Ẹ̀mí ìmoore làwa ń ṣe fọ́mọlúàbí because àwa ò lówó tá a lè fún un. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní kú iṣẹ́ olómórí iṣẹ́ yà. Sami Japan, bá ara ẹni tó ronú aburú sí ọ, yóò jẹyàn rẹ̀ níṣu ni. Ó kárí ọmọlúàbí, adúmáradán, ọkùnrin jìjìlù, ọkùnrin mi nìjọ̀jọ̀ tó mọ́ lóló. Tó bá lọ jóbìnrin pẹ́rẹ́ ni á ń sọ fún bàbá àjànàkú kó bá mi ṣe wúkọ̀ pẹ̀lú ẹ̀.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Kí lóhun tó dé sáfìṣe ni fún wọn rádaràda tí wọ́n ń pè ní dàrànà? Kí lóhun tó dé tó wá ń gbórí ayélujára pètè àrífín? Rádaràda tó o ṣe fún bàbá Èkìtì náà rèé ń jọ́ sí. Ó kárekáre abúnibí ẹni láyín. Tíṣẹ́ blọ́gà ò bá gbé ọ́, èyí ṣe tó o kúkú lọ mọ́ wẹ̀ fáwọn arúgbó. Tóun tó o gbé lọ́wọ́ bá ká ọ lára ni o ò ní mọ́ gbókálé bí ajá lókìlì. Sami Japan, olóore wa ní Sami ò sì gbọ́dọ̀ kú. 20 ọdún òní gbẹ́ngbẹ́ng lòkè lẹ́yìn ọmọ olóore, kó o pẹ́ láyé, kó o pẹ́ fún wa kiri kése. Sẹ́ni ó ti jáwé ọ̀là tọ́lọ́run ti gbéga sóun lẹ́yìn fẹ́ yín mú sí. Ẹ jẹ́ jẹ́wọ́ ohun tí ń ṣe yín o, ó lè fún yín lówó tẹ́ ó fi rò fọ́ jàmàlà.
Sẹ́ni tó tiẹ̀ jẹ́ ọdọọdún ní máa ń ra odidi tírélà tírélà kó ráìsì yóò mọ̀ fún àwọn ẹran aláìní. Ó tún ti lọ ra tọdún yìí báyìí. Gbogbo ohun tí olóyè Májàsọ́lá òòṣà owó baba Dámilọ́lá tí máa ń ṣe, gbogbo ẹ̀ náà ni Sami Japan ní í ṣe fún wọn. Kò sì torí ẹ̀ kó balẹ̀ jẹ́. Kì í ṣe olóṣèlú, kò wá ipò kan káàárín Yorùbá kó má ti bàjẹ́ ká délẹ̀ lérí. Ohun tó gbé lọ́wọ́ nù káwọn kan wá lọ dúró síbì kan kó wọ́n máa pète ìbàjẹ́. Tí ẹ rí pókù díẹ̀ káàtó. Wo Aunty Dara, this is just a warning for you. Àjànàkú ń bọ̀ fún ọ tí ó jẹ́ ẹ láwé àkìwọ́wọ́. Àsùnwọ̀n rẹ ti kún, kódà ó ti kún àkúnwọ́ sílẹ̀. A ní ká fi èyí ká fi appreciate brother wa ni. Ṣùgbọ́n tó bá tún wá yá, tá a bá tún ti ń gbọ́ kùrùkẹrẹ, tó mọ̀ pé dàda tó ń wò yẹn kò lè jà, ṣùgbọ́n ó ní àbúrò tó gbójúlé. Àwa yìí, àwa kì í fẹ́ ẹrẹ̀ kó ta sí gbogbo ẹni tó bá ń ṣe ti Yorùbá Nation. Ire o.
Tó ẹni lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́ bí sórí Facebook, Instagram, YouTube, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé mbẹ̀. +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin tètè oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Mi bá gbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣà kàṣà.